Mo kí káàkiri ibi tí ojú yín ti ń wo iléeṣẹ́ Kílárí Gbọ́ Live TV. Ẹ káàbọ̀ sórí ètò Ọ̀rọ̀ Sùnùkùn. Àsìkò yìí o, àkú ọdún Kérésì, a sì ti kú ojúlọ́nà ọdún tuntun léyìí tí ń bọ̀ lágbára Ọlọ́run Olódùmarè yóò bá wa láyọ̀ àti àlàáfíà. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Má bá a kára nígbà tí a máa mú àwọn kókókó eléyìí tí a ní fún yín nínú ètò Ọ̀rọ̀ Sùnùkùn lónìí wá fún yín. À ń bọ̀.
We're here because we want the CP, the Commissioner of Police, Lagos State, to be abreast with what has happened to one of our colleagues, a citizen of this country, of the untimely death and bastardly crime committed against a citizen. We're here to ensure that this matter will not be swept under the carpet, that justice will be done expeditiously, and that it will be done in a transparent matter. Our conversation with the CP, it's quite a very commendable one because we have set out strategies to ensure that this materializes. Justice must be done to the family of the deceased.
Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, lórí ètò Ọ̀rọ̀ Sùnùkùn, àwọn ìròyìn lọ́kan-ò-jọ̀kan àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri pẹ̀lú àwọn eléyìí tí ó jáde nínú ìwé ìròyìn, òun náà ni a máa mú wá fún yín lórí ètò Ọ̀rọ̀ Sùnùkùn. Eléyìí tó ń léwájú nínú gbogbo ìròyìn yìí, òun náà ni ọmọbìnrin eléyìí tí ó jẹ́ agbẹjọ́rò, eléyìí tí àwọn ọlọ́pàá tí wọ́n ṣekú pa ní agbègbè Àjá nípínlẹ̀ Èkó ní ọjọ́ Kérésì gangan. Ó ní gbogbo ayé ń sọ tí wọ́n tẹnumọ́ báyìí, torí pé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí ó mú ìbànújẹ́ ọ̀pọ̀lọpọ̀ wá ní, ọ̀rọ̀ tí ó fi ìbànújẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé àti àwọn ẹ̀mí eléyìí tó so mọ́ ìdílé ọmọbìnrin tí wọ́n pè ní Bọ́láńlé Rahim yìí.
From the reports that we have, the woman was with the husband and other members of the family, including four children, four other children,
Inside a bus or Okay.
in a car. They were asked to stop, and as they were making their way to stop, of course, the police, the ASP, then shot at them. So, and then it was even said that the man was so, the ASP, the hearing officer, even went ahead and was saying some untoward things to the other occupants of the of the vehicle before and after he shot.
Before
So that's exactly what happened. But the more important thing for us is that a life is lost, and the person is a lawyer, more so. But even if she were not a lawyer, life is a life, and so we are reacting the way we are reacting, not just because she's a lawyer, but because, of course, as lawyers, we value life. And then, of course, it is our duty to ensure that human rights of citizens are not trampled upon.
Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, wọ́n sọ pé wọ́n lọ sí, gẹ́gẹ́ bí ẹbí, wọ́n lọ sí ibi ilé oúnjẹ ìgbàlódé láti lọ ra àwọn nǹkan eléyìí tí wọ́n nílò níbi tí wọ́n ti ń bọ̀. Wọ́n gẹ́gẹ́ bí ìròyìn ṣe wí, wọ́n sọ wípé àwọn ọlọ́pàá ń gbìyànjú láti dá wọn dúró. Àmọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin ẹ̀ tí tá a ṣàdédé gbọ́ náà ni wípé wọ́n yìnbọn, ìbọn yìí bá ọmọbìnrin yìí. Gẹ́gẹ́ bí ìwádìí lè tí wọ́n ṣe, tí ó sì ti jáde, torí pé bí ìṣẹ̀lẹ̀ ṣe ṣẹlẹ̀ ní àwọn ìròyìn ń jáde oríṣiríṣi, àwọn ọ̀tún míì tó ń kún. Wọ́n sọ wípé ọmọbìnrin agbẹjọ́rò tí ọlọ́pàá tí ó yìnbọn pa yìí, wọ́n ní ó wà nínú oyún. Ìbànújẹ́ yìí ó káàkiri àdúgbò, káàkiri ilé, ó káàkiri orí ayélujára, bí àwọn èèyàn ṣe ń pariwo torí pé ọ̀fọ̀ eléyìí tí ó léwájú leléyìí ní ọjọ́ Kérésì, ní ọjọ́ Kérésìmesì.
And the Commissioner of Police has assured us that this matter is well known to the IG and every hands will be on deck to ensure that this matter is dealt with intentionally and in a very, very speedy way.
Ìpè tí ń lọ sọ́dọ̀ àwọn ìjọba, àwọn tí wà ní ìgbọnnu ètò nílẹ̀ yìí, nítorí pé eléyìí tí ń di lemọ́lemọ́ àwọn ọlọ́pàá nílẹ̀ yìí láìmọye ìgbà, Tó yẹ pé nígbà tí wọ́n bá sọ pé wọ́n yìnbọn pẹ̀lú nǹkan kan ṣe lè pẹ̀lú láti ọwọ́ ọlọ́pàá, tẹ́ bá wádìí àwọn nǹkan tó máa ń wà nídìí ẹ̀, kò kí ń tó nǹkan kan rárá. Kódà gan tẹ́ bá ẹni ẹlẹ́ni tó yẹ pé ó ń lọ tí ò tiẹ̀ kò ní nǹkan ìjà kankan rárá, òun náà ni wọ́n máa ń ṣe, máa ń lùgbàdì àwọn nǹkan yìí láti ọwọ́ àwọn ọlọ́pàá, tó yẹ pé oríṣiríṣi ẹ̀mí aláìṣẹ̀ àwọn ọmọ kéékèèké gan ni ẹ̀mí wọn ti lọ lórí ọ̀rọ̀ pé ọlọ́pàá ń yìnbọn, ọlọ́pàá yìnbọn. Ìgbà míì tí bá ní wọ́n yìnbọn, bóyá ẹnìyẹn tiẹ̀ nu, bóyá ń dánú ara ẹ̀ dùn, bóyá àjọyọ̀ kan náà ń ṣe, bóyá tiẹ̀ ti mú nǹkan yó, ẹnu kan ṣàdédé yìnbọn tó sì lọ bá ẹni lẹ́ni tí ò bá tìjà wá, tí ò ní ohun ìjà kankan lọ́wọ́, tí wọ́n sì lọ ṣekú pa á.
Nigeria should expect a transparent investigation, a thorough investigation. The Inspector General of Police has been briefed on this matter, and the Commissioner of Police is giving close supervision of the ongoing investigation at the State Criminal Investigation Department. And we also intend to update Nigerians regularly on the progress of the information, of the investigation and the outcome of the investigation.
Mo lérò pé àwọn tó wà ní ìgbọnnu ètò lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò ní dọwọ́ bo ilé ìmúlẹ̀, torí pé bá a ṣe ń sọ yìí náà, ọ̀pọ̀lọpọ̀ ló ṣẹlẹ̀ báyìí náà nísìsiyìí pé láàrin ijọ́ 2, ijọ́ 3, bá ti lọ́sẹ̀ kan tí oṣù bá ti gùn ún tó ṣe oníkálukú á gbàgbé, pàápàá jùlọ ẹni tẹ́ni tọ́rọ̀ bá ṣẹlẹ̀ tí tó bá jẹ́ pé ẹni tẹ́ pé wọn ò ní fọ̀ràn kan léèkan náà, wọn mọ̀yàn náà ní bó ń ṣiṣẹ́ náà ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, àwọn agbẹjọ́rò àgbáríjọ àwọn ẹgbẹ́ agbẹjọ́rò nílẹ̀ yìí ti sọ wípé àwọn yóò tọ ọ̀rọ̀ yìí dáadáa. Kódà wọ́n ti ń gbèrò fún ìwọ́de kan tí wọ́n máa ṣe lórí ọ̀rọ̀ yìí, kí wọ́n bá gbé ọ̀rọ̀ yìí, kí wọ́n bá gbé kí wọ́n bá di pé ohun tá à ní gbọ́ nípa ẹ̀ mọ́, tí wọ́n ní sọ nǹkan kan sí mọ́. Lágbára Ọlọ́run Olódùmarè, eléyìí tó kù kí ọdún yìí tó parí, àwọn ò ní fi wá ṣe àwa tí àní rárìn fẹsẹ̀ sí. Bẹ́ẹ̀ ni, torí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yìí tá à ń sọ yìí gangan báyìí, ó ti tó kó ní kálukú bá fẹ́ jáde ní láàárọ̀ ipe àṣìta àbọ̀n, ká máa gbàdúrà àwọn àṣìta àbọ̀n náà mọ nǹkan tá a bá máa gbà kọ́ lọ́mọ yẹn kárógun àṣìta àbọ̀n kó wà kó má gbàbọ̀dé.
Well, we have been doing quite a lot with the police force, generally men in uniform. Just on the 6th of December, in commemoration of the International Human Rights Day, we held a stakeholder meeting with Zone 2, the AIG. And as you well know, this comprises of Ogun State and Lagos State as well. And in our stakeholder engagement meeting, what we want to bring to focus is to ensure that human rights is well adhered to. Respect for human rights becomes a focus in the dealings of police officers. We actually also introduced the Pan-African Parliament on Model Police Law for Africa. And this is something the NBA wants to take up to be able to train police officers to be abreast of how human beings, citizens should be treated. So this relationship is a work in progress. We're working on it. We continuously will try to update, evaluate, and ensure that things go according to observing the rule of law and ensuring that there is justice for every conflict, for every crime that happens within the purview of our jurisdiction.
Well, we already have a platform where the police and NBA meet, just like we have with police and lawyer and doctors. So what we intend to do now is to solidify that platform and enhance it and make use of it more. So we do not see lawyers as antagonists. We know we are all partners working towards justice in society. So there's a platform which we are going to improve upon.
Well, we have said that this is not the first of cases where a police officer unprovoked will have to cock his gun and actually shoot and kill another human being. And so this time around, we're going to communicate with the CP constantly to ensure that this is going to be a test case going forward for matters of this nature to be dealt with. The president of the Nigerian Bar Association has been calling, and it's very much intact where a lot of lawyers here on ground to ensure that this does not happen again. We have seen the DPO. The DPO had told us it is the crime that has been committed. It's a wrongful use of firearms, and we're very satisfied with that. So it means that this matter can go on. The identity of the erring police officer is already been determined. His name, it's intact, right? We have witnesses on ground, eyewitnesses to give witness in court.
And so our insistence is that this matter should not be delayed in any way. Just like you rightly pointed out, justice delayed is justice denied. And so that is a mission that we want to accomplish.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run Ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.